The car. Jesus, you carry the car. Jesus, what I carry this car. Jesus. How is this person going to do now? Omo. Jesus. Damn. Jesus. Jesus. Tina, don't, no, don't worry. Jesus.
ALF Yorùbá TV.
Àyànfẹ́ Ẹlẹ́dùmarè, àgbàrá òjò tó rọ̀ tó gbélé lọ, tó gbọ́kọ̀ lọ, á gbénìyàn lọ. Èdùmàrè má jẹ́ kí a ṣe bẹ́ẹ̀ rí jàǹbá omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù mọ́lẹ̀ yìí. Ẹ jẹ́ ń padà wá láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé lórí fọ́nrán tí mo tún fi wọlé òbí ṣe wa kó tó di àkókò ọ̀hún. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé kókó oníròyìn látúngbéyẹ̀wò ká tó máa pẹ̀kẹ́ lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Bá mi ọlọ́lá jùlọ, Fúlàní ń pa wá, kí ló dé tẹ̀ fẹ́ kí Ìgbòho kó wá gbà wá sílẹ̀ ní ìpínlẹ̀ Kwara tá a wà yìí? Arábìnrin kan ló mà sunkún sí ìjọba ìpínlẹ̀ Kwara lọ́rùn lẹ́yìn tí gómìnà ìpínlẹ̀ ọ̀hún kọ̀ fún Sunday Ìgbòho àti ìrù ẹkùn láti wọ ìpínlẹ̀ Kwara. Ọwọ́ àwọn ológun ilẹ̀ yìí ti tẹ ògbólógbòó oníṣẹ́ láabi tó jẹ́ ọ̀kan lára àwọn ikọ̀ ISWAP kan ní ìpínlẹ̀ Borno, èyí tó ṣáájú ìkọlù tó ṣekú pa ikọ̀ ológun ilẹ̀ yìí. Bẹ́ẹ̀ lọ́kàn tó jọ̀wọ́ ara rẹ̀ sílẹ̀ lẹ́yìn táwọn ológun ilẹ̀ yìí tán fúnná mọ́ wọn dáadáa ní ìpínlẹ̀ Borno. Ogun ọ̀tọ̀ọ̀tọ̀ ló ń jà wá lórílẹ̀‐èdè Nàìjíríà, àmọ́ ó ṣeni láàánú pé àwọn olóṣèlú ìpínlẹ̀ Ọ̀ṣun náà ń kógun ja àwọn aráàlú lásìkò yìí, pẹ̀lú bí ẹ̀mí àwọn ènìyàn bó ṣe ń ṣe bẹ́ẹ̀ fi ojoojúmọ́ bọ́ látàrí ètò ìdìbò tó ń bọ̀ lọ́nà ní ìpínlẹ̀ ọ̀hún. Gbogbo ipá àti akitiyan la ti ń ṣàtàsì tí ń gbà báyìí láti kó àwọn akẹ́kọ̀ọ́ tán jí gbé sílẹ̀ ní ìpínlẹ̀ Kogi. Ológun ilẹ̀ yìí ló ṣàlàyé bí ọ̀rọ̀ ṣe jẹ́ lórí ìjínigbé àwọn akẹ́kọ̀ọ́ ti ìpínlẹ̀ Kogi náà. Àyànfẹ́ mọ́lómi tó gbé ilé tó tún gbé ọkọ̀ agbénìyàn lọ. Èdùmàrè má jẹ́ ká rí ìbínú rẹ̀, ká sì má rí ìjàmbá omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù nílẹ̀ yìí. Mú ń padà bọ̀ láti sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ náà. Jákúrójọ́ ọjọ́ ṣe rí níbi gbogbo tẹ̀tí láǹfààní láti ti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV. Níbí náà láti yà lárọ̀tọ̀tà tó ti dáńtọ́ fún ròyìn láti ọbalẹ̀ tó sòjó tí kò sì lẹ́jà bákan nínú. Bó ṣe lọ náà là ń bá dọ́gba. Kókó oníròyìn lẹ́tí gbọ́ látẹnu àyànfẹ́ Elédùmarè yìí o. Ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ dé, ẹja jọ máa pẹ̀kẹ́ lù ú. Bá mi ọlọ́lá jùlọ, Fúlàní pa wá, kí ló dé tẹ́ ò fẹ́ kí Ìgbòho àti ìlú ẹkùn ká wá gbà wá sílẹ̀ ní ìpínlẹ̀ Kwara? Arábìnrin kan ló mà sunkún tó sì ké gbàjarè sí ìjọba ìpínlẹ̀ ọ̀hún lẹ́yìn tí wọ́n kọ̀ fún ìlú ẹkùn láti wá fún ìdásílẹ̀ ikọ̀ àwọn ẹ̀ṣọ́ aláàbò ọ̀hún ní ìpínlẹ̀ Kwara. Ẹ rántí ìròyìn tá a gbé jáde lánàá òde yìí níbi tá a ti sọ dúnmọ̀ wípé gómìnà ní ìpínlẹ̀ Kwara lábẹ́ aláṣẹ àti olùdarí Abdulrahman Abdulrasaki, ó ní ó ti fi ohùn léde wípé àwọn ò fi àyè sílẹ̀ fún ikọ̀ ìrú ẹkùn tó jẹ́ ti ìdásílẹ̀ Adéyẹmọ Sunday tọ́pọ̀lọpọ̀ mọ̀ sí Sunday Ìgbòho Òòṣà, látàrí wípé wọ́n ní àwọn ò ní wàhálà kankan pẹ̀lú àwọn Fúlàní ní ìpínlẹ̀ Kwara. Èyí tí ìròyìn sì jáde wípé kò jọ wá lójú torí pé Fúlàní pọ́nbélé òun náà ní gómìnà ìpínlẹ̀ Kwara ọ̀hún, kò sì fẹ́ kí ọmọ Adéyẹmọ kó ṣe bẹ́ẹ̀ kógun jà wọn oníṣẹ́ láabi tán domi àláfíà ìpínlẹ̀ ọ̀hún láàmú. Àmọ́ báyìí, arábìnrin kan ló ti ṣe bẹ́ẹ̀ bọ́ síta tó sì ti fi ẹ̀dùn ọkàn rẹ̀ hàn pẹ̀lú bó ṣe ké gbàjarè tó sì sunkún sí gómìnà ìpínlẹ̀ ọ̀hún lọ́rùn wípé onílé ò lè gbélé rẹ̀ mọ́, ẹni tó ti fowó kọ́lé ó tún wá dẹni tí náà ní ṣe bẹ́ẹ̀ ya ilé gbé níta gbangba látàrí ìkọlù kọ́gbà àwọn oníṣẹ́ láabi afẹ̀míṣòfò báńdíìtì Fúlàní yìí. Ó ní ẹ yọ̀ǹda ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà pẹ̀lú ìró ẹkùn ká wá ṣe ipa tiwọn náà, á sì ṣàlàyé fún wọn lẹ́kùnrẹ́rẹ́ wípé àwọn Fúlàní gidi ń bẹ láàrin wa, bẹ́ẹ̀ làwọn kò lọ̀rọ̀ sí àwọn afẹ̀míṣòfò àwọn náà gbẹ̀yìn nínú ètí ọmọ Adéyẹmọ òṣìṣẹ́ bẹ́ẹ̀ yanjú àwọn tí wọ́n jẹ́ kàńdà nínú rẹ̀ sí ọlọ́wọ́dán wa. Ẹ̀já gbẹ́kùnrẹ́rẹ́ àlàyé lórí bí arábìnrin ọ̀hún bó ṣe ń sunkún kíkankíkan.
Ọ̀gá wa Abdulrahman AbdulRazaq, kí ló dé? Kí la ṣe fún yín? Kí ló dé tani kí Sunday Igboho mọ̀ wá mọ́? Ẹ jẹ́ kí Sunday Igboho wá, ẹ dákun, ẹ jẹ́ kí Sunday Igboho wá. Ẹjọ́ wa ṣèǹtàgbà rẹ̀ bá ká fún wa, á ṣàlàyé fún, kò ní mú ẹni tí ò yẹ kó mú, kò ní pa ẹni tí ò yẹ kó pa. Á ṣàlàyé fún ipe Fúlàní pọ̀ ń Kwara, àwọn Fúlàní tó sì ti tún hàn lémọ̀ náà wà ń bẹ́ẹ̀. Ẹ dákun torí Ọlọ́run, ẹ jẹ́ wọn wà. Àwa tá a kọ́lé dẹni tí ń gbélé ńlé, ó dẹni tí ń rẹ́ǹtì lé kí.
Ẹni tí ń gbé yàrá méjì dẹni táwọn ń gbé yàrá táwọn bíi mẹ́jọ ń gbénu yàrá kan. Gbogbo èèyàn kọ́ ló lè lọlé, gbogbo ìlú ló ti dáwóró tán. Ẹ dákun torí Ọlọ́run, kí ló dé tẹ́ ní kí Sunday Igboho wọ́n tún wá mọ́? Ẹ dákun, kò nídìí ká ẹ náwó fún wa, wa gbóná náà dáwó jọ. Gbogbo gbóná ẹ dìde, ìlú ẹnìkọ̀ọ̀kan wa ti bàjẹ́.
Ẹ káàbọ̀ padà. Ẹ rí i pé ọ̀rọ̀ ti lágbára báyìí nígbà tí ẹni tó kọ́lé rẹ̀ fúnra lára rẹ̀ tí ò wá lè sunlé náà mọ́ látàrí ètò ààbò tó ti mẹ́hẹ̀. Èdùmàrè yóò ràn wá lọ́wọ́ lórílẹ̀‐èdè yìí. Àyànfẹ́, adúpẹ́ adúpẹ́ pé òkun ọwọ́lógún ilẹ̀ ti tẹ ògbólógbòó ọ̀kan lára àwọn ikọ̀ ISWAP èyí tí wọ́n ṣe náà lẹ̀ wípé ó ṣáájú ìkọlù tó ṣekú pa ikọ̀ ológun ilẹ̀ yìí kan, nígbà tí kejì tó sì jọ̀wọ́ ara rẹ̀ sílẹ̀ nígbà tí wọ́n fúnná mọ́ wọn dáadáa ní ìpínlẹ̀ Borno. Ikọ̀ ológun ilẹ̀ yìí lábẹ́ Operation Hadin Kai àti àwọn àjọ Civilian Joint Task Force táwọn náà jẹ́ ẹ̀ṣọ́ aláàbò ní ìjọba ìbílẹ̀ Gubio tí í ṣe ìpínlẹ̀ Borno òní wọ́n mà ti ṣe bẹ́ẹ̀ fi páńpẹ́ òfin mú ọ̀kan lára àwọn ògbólógbòó ikọ̀ ISWAP ètò ṣe bẹ́ẹ̀ ṣáájú ìkọlù alágbára tá ṣe sílùú Gubio ní ọjọ́ 16 oṣù kẹfà ọdún 2026 tá a wà yìí, nínú ètò ṣe bẹ́ẹ̀ mú àbájáde ikú ọ̀kan pàtàkì lára àwọn ẹ̀ṣọ́ aláàbò Civilian Joint Task Force ti ìpínlẹ̀ Borno ọ̀hún lọ́jọ́ náà lọ́hùn-ún, èyí tí wọ́n ṣe ní àlàyé wípé ọwọ́ tẹ̀ lọ́jọ́ 14 oṣù keje ọdún tá a wà yìí ní nǹkan bí dédé aago 5 ìrọ̀lẹ́ nínú igbó tán ló wà ní ìjọba ìbílẹ̀ Gubio yìí, níbi tí wọ́n ti ṣe ní àlàyé pé ó jẹ́wọ́ o wípé ọ̀kan pàtàkì olóúnjẹ́ lára àwọn oníṣẹ́ láabi ikọ̀ agbésùmọ̀mí ISWAP tán domi àláfíà agbègbè náà láàmú nínú ìtàkùrọ̀sọ tán ṣe sí wọn. Ó lóun gangan ló ń ṣe bẹ́ẹ̀ ṣáájú ìkọlù alágbára ètàn ṣe sílùú ọ̀hún ní inú oṣù kẹfà ọdún tá a wà nínú rẹ̀ yìí. Wàyí o, ó ti wà ní gbàgà ikọ̀ ológun ilẹ̀ yìí nígbà tí wọ́n sì sọ nígbà wípé ọ̀kan lára àwọn ikọ̀ ISWAP míì òun náà jọ̀wọ́ ara rẹ̀ sílẹ̀ níjọba ìbílẹ̀ Konduga ní ìpínlẹ̀ Borno, èyí lọ́jọ́ 14 oṣù keje ọdún tá a wà yìí náà, lágbègbè tá a pè ní Cashew Plantation ní ìjọba ìbílẹ̀ ọ̀hún ní nǹkan bí dédé aago 7 àṣálẹ́ ó kù 20 ìṣẹ́jú kólù náà sì ní àlàyé pé òun náà jọ̀wọ́ ara rẹ̀ sílẹ̀, tó sì jẹ́wọ́ wípé òun ti ju ìbọn AK-47 òun ti ju sínú alágbálúgbú omi ńlá kó tó di pé òun wá padà ronúpìwàdà láti darapọ̀ mọ́ àwọn ológun ilẹ̀ yìí kán lè ṣe àforíjì fún òun. Àmọ́ báyìí, kí lójú ìwòye tẹ̀yìn lórí ìkànnì LF Yorùbá TV lórí ẹni tó fi páńpẹ́ òfin mú àtẹ̀yí tó jọ̀wọ́ ara rẹ̀ sílẹ̀? Kí ni kí ìjọba àti ikọ̀ ológun ilẹ̀ yìí kàn ṣe fáwọn ènìyàn méjèèjì ọ̀hún? Àyànfẹ́, ogun ọ̀tọ̀ọ̀tọ̀ là ń jà lórílẹ̀‐èdè Nàìjíríà, àmọ́ ó ṣeni láàánú pé àwọn olóṣèlú ìpínlẹ̀ Ọ̀ṣun náà kógun jà àwọn aráàlú lásìkò ètò ìdìbò tá a wọ̀ yìí. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ènìyàn ló ti bá ìṣẹ̀lẹ̀ náà lọ lójoojúmọ́ o. Ìkọlù alágbára táwọn olóṣèlú tán ṣe síra wọn, ìtàn pera wọn lẹ́gbẹ́ alátakò tí wọ́n ṣe ní ìpínlẹ̀ Ọ̀ṣun ló ti mú ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí lọ báyìí, gẹ́gẹ́ bí fọ́nrán tí wọ́n ṣe bẹ́ẹ̀ fi ṣọwọ́ sí wa, èyí tó wáyé ní ìdí ìṣẹ̀kẹ́ ní Station Road, Òṣogbo tí ṣolúlu ìpínlẹ̀ Ọ̀ṣun lánàá ọjọ́ 15 oṣù keje ọdún tá a wọ̀ yìí, níbi tí wọ́n ti ṣe náà lẹ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ ọkọ̀ tó jẹ́ ti àwọn onímọ́tò òní wọ́n bàjẹ́ látàrí bó ṣe ṣe náà lẹ̀ wípé àwọn onímọ́tò náà wọ́n ṣe ègbè fún ẹgbẹ́ kan ju ẹgbẹ́ kan lọ. Nínú ẹ̀ tí wọ́n sì ṣe náà lẹ̀ pé fún odidi nínú ìtàn sì ṣe ní àlàyé pé fún odidi 30 ìṣẹ́jú kọjá ó ní wọ́n fi ṣe bẹ́ẹ̀ sọsẹ́ ní agbègbè náà, tí ọlọ́pàá kankan sì wá dá sí ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Bákan náà ní ti ìlú Òṣogbo tí solúlu ìpínlẹ̀ Ọ̀ṣun ọ̀hún, níbi tí wọ́n ti ṣe ní àlàyé pé ọ̀kan lára àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú APC tó pe orúkọ rẹ̀ ní Adéládùn Lateef Ọlálékan, ó ti ṣe bẹ́ẹ̀ gbẹ̀kuru jẹ lọ́wọ́ ẹbọra báyìí látàrí ìkọlùkọgbá tó wáyé láàrin àwọn ẹgbẹ́ alátakò Accord àti ẹgbẹ́ alátakò APC tán ṣe sí ara wọn. Bẹ́ẹ̀ náà tún ní ọmọ ṣe sórí ní ìlú Ẹdẹ tí ṣe ìlú ẹni tó jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Ọ̀ṣun lọ́wọ́lọ́wọ́ báyìí, níbi tí wọ́n ti ṣe náà lẹ̀ wípé àwọn ẹgbẹ́ olóṣèlú Accord àti àwọn ẹ̀ṣọ́ aláàbò ni wọ́n dojú ìjà kọ ara wọn lásìkò tán ni wọ́n ń ṣe ìwọ́de ìpolongo ìbò fún gómìnà Adémọlá Adélékè ní ìlú Ẹdẹ tí í ṣe ìpínlẹ̀ Ọ̀ṣun. Níṣẹ́ láṣẹ àṣe àfihàn àwòrán bí wọ́n ṣe bà nǹkan jẹ́ nílùú Òṣogbo ọ̀hún. Bẹ́ẹ̀ la sì ní fọ́nrán òkú àwọn ènìyàn àtàwọn tán fara gbọ́ta nínú ìkọlù aláàbí èyí tán ṣe tá à ní lè ṣe àǹfààní ṣáà ní lè ṣe àfihàn rẹ̀ fún wa lórí ìkànnì ALF Yorùbá tá a wà yìí, ṣùgbọ́n tá a máa pàdé lórí ìkànnì WhatsApp gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ti mọ̀ tẹ́lẹ̀.
Ìlú tó lọ́ba tó níjòyè, Gbogbo mọ́tò náà òní ìlú tó lọ́ba tó níjòyè tàpá ní gọ́ọ̀mẹ̀ntì. Ẹ wo tí ń ṣẹlẹ̀ báyìí, wàhálà ní gọ́ọ̀mẹ̀ntì over 35 minutes, 40 minutes náà fi ṣe tán ṣe yìí o. Ó lọ gbogbo kọ̀ọ̀nà báyẹ̀ jẹ́ yìí o. Ó ní o, ó ní o. Ìdíṣẹ́kẹ́ ni yìí o, ìdíṣẹ́kẹ́, ìdíṣẹ́kẹ́ ni yìí o. Òun náà ń ṣe bó ṣe wọ́n bẹ́ẹ̀ yìí o, tán dà gbẹ̀rú ó ní yìí o. Ó ní for over 35 minutes, 40 minutes náà fi act ó ní.
Ẹ káàbọ̀ padà. Ó lágbára báyìí, kẹlẹ́dùmarè kó bá wa bu omi tútù sí gbogbo tí bàtà ti ń ta ẹnìkọ̀ọ̀kan wa lẹ́sẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà ni. Mò ń sún sọ́wọ́ iwájú báyìí. Gbogbo ipá àti akitiyan la ti ń gbà láti rí dájú wípé àwọn akẹ́kọ̀ọ́ tán jí gbé padà wá sílé wọn láyọ̀ àti àlàáfíà, ìyún ní ìpínlẹ̀ Kogi. Ológun ilẹ̀ yìí kan ló ṣe àlàyé ọ̀rọ̀ náà. Ẹ rántí pé lánàá náà ni ìròyìn náà jáde lórí bí àwọn oníṣẹ́ láabi afẹ̀míṣòfò bandit bá ṣe ṣe ìkọlù sí ilé ìwé kan tó bẹ ní Dẹ̀kínà ní ìpínlẹ̀ Kogi, níbi tí wọ́n ti jí àwọn akẹ́kọ̀ọ́ tó ń ṣe ìdánwò NECO àti ẹni tó jẹ́ olórí ilé ẹ̀kọ́ ọ̀hún tá a mọ̀ sí principal tó ti jí wọn gbé ní ọjọ́ 15 oṣù keje ọdún tá a wà yìí. Àmọ́ báyìí, iléeṣẹ́ ológun ilẹ̀ yìí láti ọ̀dọ̀ ẹni tó jẹ́ ológun Lieutenant Colonel Godiya Solomon Monday, ó ṣe àlàyé wípé ilé ìwé ọ̀hún, ibi tó wà ó lágbára púpọ̀, àti pé kìí ṣe ilé ìwé tí ìjọba gan tí wọ́n buwọ́lù, bí kìí ṣe pé ilé ìwé tán ti máa ń ṣe parí iṣẹ́ fáwọn akẹ́kọ̀ọ́ ètí wọn ò fẹ́ ṣe bẹ́ẹ̀ fìdí rẹmi nínú ètò ìdánwò wọn, ó ní wọ́n fi ń lo ilé ìwé náà tó sì súnmọ́ inú igbó. Ó ní kódà káwọn tó ṣe bẹ́ẹ̀ dé ibi tí ilé ìwé ọ̀hún gan wà, ó là wọ́n láàgùn púpọ̀ látàrí pé ibi tí ilé ìwé ọ̀hún wà ó jìnnà réré sínú ìlú. Ẹ̀já gbọ́ àlàyé láti ọ̀dọ̀ rẹ̀ nígbà tá a bá ṣẹnu wa ń dédé síbí. Àmọ́ kí n tó lọ, omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù ó mà tún ti ń ṣe bẹ́ẹ̀ gbalẹ̀ gboko lásìkò yìí, èyí tí ìjọba àpapọ̀ tó sì ti kéde wípé kájà ikú ojú lalákàn fi sọrí lásìkò yìí, ká jìnnà sí tó lè fa omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù, bí à ń domi, bí à ń da ìdọ̀tí sójú àgbàrá, àbí à ń ṣe àwọn nǹkan míì tó lè mú kí omi má lọ, kómi má lọ ní lílọ jíjá gaara ní agbègbè wa. Èyí tẹ̀ ń wò lójú mọ́mọ́wòrán yìí, òun ló ṣẹlẹ̀ ní òpópónà Alamarukuba ní Jọ́ọ̀sì tí í ṣe olúlu ìpínlẹ̀ Plateau. Abẹ́lẹ́dùmarè kó bá wa pínwọ́ gbogbo ìṣẹ̀lẹ̀ láabi ètò òwú kó lè mọ ṣẹlẹ̀ ní kọ̀rọ̀kọ́ndù orílẹ̀-èdè Nàìjíríà. Ọlọ́wọ́dé wọ́n fún wa ní fọ́nrán bí ológun ilẹ̀ yìí bó ṣe ń ṣe àlàyé ìkọlù tó wáyé ní ìpínlẹ̀ Kogi àti ìgbésẹ̀ tó ń gbé láti rí dájú pé àwọn akẹ́kọ̀ọ́ ń padà wá sílé láyọ̀ àti àlàáfíà. Ire àtayọ̀ látùjọ máa fi pàdé. Ó dàbọ̀.
The issue is that this school is definitely isolated, as you can see, and yeah, it's actually tagged as a miracle center for the student. 10 students were brought here for the literature English exams, and around 1600 hours, we got the call that the school was attacked. Even to locate the school was not easy, but we finally got here with the aid of somebody from the community. When we got here, we saw some papers littered on the ground. That was when we confirmed it that actually something of that nature must have taken place in these classes. That was how we sprang into action, went into the bush, searching, and presently we have blocked all the suspected crossing point where we expect them to move with those children to. Two children were kidnapped students, including the principal and the supervisor that came for the NECO exam. They kidnapped total number of four, and presently we are still searching them, waiting for their call. They've made some calls so far. We are tracking them to see where they are. I'm assuring you, we are going to rescue those children.
On the 14th day of July 2026, between the hour of 2 to 3 p.m., we had a gunshot in the community. We now rushed to the scene. When we got there, before we could get to that place, they had gone. And we started tracing their foot mark, but we could not see them again. Not quite long, we were still there. We now saw some students running out of the bush. What happened? Is it that some men now came to their school With gun, and they asked them that they should not move, but they did not listen to them. They ran from that place. And immediately as we were talking, before we know,
ALF Yorùbá TV.